Let's make welcome Adebayo Abimbola, who will take us in spoken word just for a short moment, and then we'll get into some more addresses who will be addressed by the father of the day shortly after this spoken word. Please put your hands together for him.
Distinguished personalities, mo ṣe ìbà fún orí adé, mo kí lọ́ba lọ́ba, mo kí lóyè lóyè. Good morning, sirs. I am Abdulwaris Adebayo Abimbola, also known as Prolific Pen. I'm a spoken word poet. And today I want to walk us through a brief history of Lagos State in the realms of poetry. Wọ́n á ní tójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò ní tèkó. Torí bẹ́ẹ̀ la ṣe mọ̀ pé Èkó ló lára, Èkó ló láṣà, Èkó ló láríyá, Èkó ló lògbóǹtarìgì ọmọkùnrin tó rékọjá tí gbogbo ọmọge rí tó yọwọ́ ọṣẹ. Èkó ló lọ́mọge rọ̀gbọ̀dọ̀ bí ọká ẹlẹ́yinjú ẹgẹ́ onígìgísẹ̀ kóró osin tó rékọjá ní kòòdú ọ̀gá tí wọ́n fi da ṣàlẹ̀ jẹ̀jẹ̀, aṣàlẹ̀ jẹ̀jẹ̀, aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí. Èkó ló lórísun alágbálúgbú omi òkun tòun ọ̀sà tí ò lè láéláé gbẹ. Lagos is our heritage, so I can bank on it. I need no alcohol to tell you Lagos is our origin. I can never depart from this path, it's already part of me. This part of the world obtains every part of my heart, including my renal arteries, Èkó Àkété, Arómisá lẹ̀gbẹlẹ̀gbẹ. This is Lagos State, the city of aquatic splendor where our richness dwells in the culture we inherited from the ages as our cultural heritage. Our name speaks volumes louder than the turbulent tide of the Eko Atlantic. Aside from Eko Ile being a social hub for Dirty December, it is also the heartland of the country's economy where we focus on the increment of Nigeria's GDP as if to say it's not just our birthright to contribute to this country's IGR. For the rights this city was born with is too nano to be micro, so we excel softly and here in Lagos. You can never expect us to excel less, for this is the center of excellence. Distinguished listeners, today's poetry is not just an alchemy of words. It is one of the 23 psalms that sing our history, the language of poetry. So permit me to take a walk through this silver iconic valley with no trembling feet. From 1979 to 83, Lateef Jakande didn't just build houses with sticks and stones. He established an abode where Lagosians and tribes across the globe could call home. From 1992 to 93, if the Lagos State Blueprint was the book of Daniels, one of our archangels is Sir Michael Otedola, who tendered a multi-million dollar value to our education and public service sector. Now let's set the record straight. Our archives are not just filled with books and rules. It's a bureau of laudable historical policies that invented impactful leadership. The 1999 gubernatorial election was a redefining moment in Lagos, when history took a turn and incubated the greatness of a renewed hope agenda. Every leader has a vision, but Asiwaju Bola Ahmed Tinubu remains an illumination that never ceases to shine bright. Jagaban took a bold step beyond boundaries to reestablish our stance as the Asiwaju of infrastructural development amongst all states. In 2007, we ordered for a brighter, rewarding future, and Babatunde Raji Fashola delivered above expectations. Èkó ò ní bàjẹ́ wasn't just a catchphrase. It was a phrase that brought smiles to the faces of Lagosians. It wasn't just an elevator pitch, because it pitched our vocal cords with intrinsic excitement and extrinsic motivation to respond with Ó bàjẹ́ tì. Then, from 2015 to 2019, when the crown went back to one of the places it all began, Ẹ̀pẹ́ Alárọ̀, Ògúnmọ́dẹ́dẹ́, ọmọ kúkúrú lọ́sàn-án agùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ bódòru, ọmọ afẹja yan ẹja tó tún pẹja fẹ́ja jẹ, ọmọ onígi mẹ́ta kan ọ̀bẹ̀ jù, bí kan bá sowó, ìkan asoyùn, ìkan aṣọ àlárí bá baṣọ. Akinwumi Ambode wasn't just transformative in economic growth and innovative leadership. Our cultural heritage is also one of his priorities that glitters like the shining armor during Eyo Festival while celebrating the Lagos State Golden Jubilee in 2017. After that, seven things like the seven wonders of the world began in 2019. The THEMES Plus agenda. Governor Babajide Sanwo-Olu teamed up with fellow progressives to make sure that traffic management and transportation isn't just a cock and bull story that is being scribbled in books. For the masses now transit through the rails of the Blue Line to get a proper health care in a friendly environment. They say education is the key to success, but here in Lagos, it is being accompanied by technology, and that makes it a master key, which opens global doors of opportunities and make masters and kings take a bow when our versatility speaks. Láti Ìkẹjà títí dàgbà dárígì, Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ìmàlẹ̀ àfẹlẹ̀jà Tó fi désàlẹ̀ Èkó, ọmọ ológun kúterí ẹ̀ sá lóògùn kí a tó fàdàgbà Èkó rọ̀ sẹ́pẹ́ alárọ̀ ǹbá ní kékulé ó gbọ́ kó sọ fún toko, kádàn ó gbọ́ kó rò fóbẹ̀ pé making Lagos a 21st century economy is a municipal and community development theory propounded and being implemented as one of the best-selling ideas by Mr. Selibu to make Lagosians comfortable. And let's not forget that entertainment took a tour through tourism, passing the shores of Lekki, where we will be having one of the country's biggest indoor arena with a 12,000 seat capacity, to the ancient city of Badagry, where our forefathers never chose to sail, but circumstances put them up for sale, and today, their footprint remains the architectural design of the cradle of Nigerian westernized civilization by the dial of 112. It is safe to say security consciousness is a socially inclusive policy in Lagos State, irrespective of your gender or age group. For no propaganda possesses the grit to tackle the inclusivity policy, because even the visually impaired could visualize this vision as a plus to our agenda. So when you are just coming to Lagos, I welcome you to Lagos by saying this is Lagos State. Èkó ló ń pè bí. This is Lagos State. Èkó ló lára, Èkó ló láṣà, Èkó ló láríyá. Kí n tó yà lóde àríyá, mo ṣèbá akọ́dá, mo ṣèbá aṣẹ̀dá, mo ṣèbá Olódùmarè, mo ṣèbá Elékòó, mo ṣèbá akíṣìkú olórí ẹ̀yọ̀, mo ṣèbá olórí ẹ̀yọ̀, àkíṣìkú gbogbo ìlú Èkó. Mo fẹ́ ikú dànù, mo fẹ́ àrùn dànù, mo fẹ́ àṣerì dànù, àtowó àtọmọ kó máa bá wa gbé, èyí àgbó wa gbó, èyí àtọ́ wa tọ́, èyí àpò àpẹ́ǹpẹ́pẹ́ dolókun, àmọ́ lọ́wọ́, àmọ́ lẹ́sẹ̀, àmọ́ tìmọ̀tìmọ̀, tímọ́tímọ́ lè tí mọ́rí, tìmọ̀tìmọ̀ lálámọ̀ ká mọ́, ojú ẹ̀ máa ṣẹ́gi òréré, àfọ̀njá alágẹmọ òwe máa ṣẹ́gita, ọmúwé máa ṣílọ láyà obìnrin dùgbẹ̀dùgbẹ̀, inú okun ti kún, ilẹ̀ ń tẹ̀pà, lèsì máa bá lùkèrè ṣèdúlẹ̀ bá rẹ̀, àtàwọ̀ àtọ̀gbẹ̀rì wọn àkọlá lálá lóde tòṣùgbó, bí àwọ̀ bá yọjú ọ̀gbẹ̀rì máa kọ́gbẹ̀rì lẹ́sẹ̀, àwọn aṣáṣá wíní wíní wíní, aṣàṣà wíní wíní, ẹ̀wọ̀n balẹ̀ ró wọ̀yọ̀wọ̀yọ̀, eégún lẹ́nu wọn ọ̀ṣẹ́ ni àgbá lójú, àdìmọ̀ òrìṣà, eégún lẹ́nu wọn ọ̀ṣẹ́ ni àgbá lójú, làbá ẹkùn, eégún lẹ́nu wọn ọ̀ṣẹ́ ni àgbá lójú, oníko, eégún lẹ́nu wọn ọ̀ṣẹ́ ni àgbá lójú, ọlọ́gẹ̀dẹ̀, eégún lẹ́nu wọn ọ̀ṣẹ́ ni àgbá lójú, àgéré, eégún lẹ́nu wọn ọ̀ṣẹ́ ni àgbá lójú, àfin lẹ́nu wọn ọ̀ṣẹ́ ni àtìláyà, àwọn làjígini arìngini arìnginigini wọjà, ilé tí wọ́n wọ̀ ó dìlé owó, ọ̀nà tó gba odò ọ̀nà ọ̀la, àpótí tí wọ́n fi jòkó dohun àkúnlẹ̀bọ, èrò tó ń lọ sílùú Èkó, ẹ bomi sùúrù mu, torí kùrùgbó àná ni àtòrí àná ni ádámù òrìṣà àárọ̀ dẹ̀dẹ̀ máìdá, Èkó àkété ìlú ọgbọ́n, àárọ̀ dẹ̀dẹ̀ máìdá, ìmẹ̀sì kọ́lé ìmàdẹ̀ẹ́rẹ́ yẹ́sùà ẹ̀yọ́ o, ayére ẹ̀yọ́ o, ẹ̀yọ́ bàbá ta wá tí ń fi góòlù ṣeré, àwa ò ní sanwó oníbòde òdìlé. We are all pen in the hands of our Creator, and I remain the prolific one that consistently believes his wishes. Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi o. Thank you very much.
Amazing. Amazing, amazing, I must say. Amazing. ADEBAYO ABIMBOLA, prolific pen. Now that was fantastically delivered. Yes, you can do that again.